Princess Dr. Tóyìn Kọ́ládé o. Ẹ bá mi pè é bí mo ti pọ̀yà nílé rẹ̀ o. Ìyá alájẹ́, ìyá alájẹ́, ìyá alájẹ́, ìyá alájẹ́ Oòduà o. Ọmọ wọn ní Jésù sùrí ọmọlẹ̀ òbí. Ọmọ ewé kan àjẹsọ owó, ọmọ òbí kan àjẹsọ̀rọ̀. Mo fẹ́ kú lọ, mo fárùn lọ, mo fà ṣe rí dànù fún ọ pátápátá porogodo. Àtọwọ́, àtọlá, àtọmọkọ́mọ bá ọ gbé. Èyí àgbó àgbó, èyí àtọ́ àtọ́, èyí àfìwà pẹ́pẹ́rẹ́ pẹ́pẹ́. Lèsì àbá yálàjẹ́ Oòduà dúlé bàbá rẹ̀. Eégún lẹ́nìyàn, èéṣẹ́ ni à ń gbá lójú. Àfin lẹ́nìyàn, èéṣẹ́ ni à ń tì láyà. Ilé tí o wọ̀, ó dìlé owó. Ọ̀nà tí o rìn, ó dọ̀nà ọ̀la. Àpótí tó fi jókòó, ó dà kúnlẹ̀ bọ́. Ọmọọba Dr. Ambassador Tóyìn Kọ́ládé o, ó ti sọdún ọdún níná, wàá ṣe tẹ̀mí sí i. Ìjẹ̀sàrè arókun yọ̀, Ìjẹ̀sàrè o, arókun yọ̀ o. Èsì ò gbọ́dọ̀ fọwọ́ kan mo bòkun rémi. Èsì ò gbọ́dọ̀ fọwọ́ kan mo bòkun rémi. Ẹ bá ń kí Tóyìn Kọ́ládé, Tóyìn Kọ́ládé. Ìyálájẹ́ Oòduà, Tóyìn Kọ́ládé. Ẹ kú ọdún o. Ẹ̀rù ò lè bà mí o. Ẹ̀rù ò lè bà mí o. Ìyálájẹ́ Oòduà ń bẹ lóde. Ẹ̀rù ò lè bà mí o. Tóyìn Kọ́ládé ń bẹ lóde. Ẹ̀rù ò lè bà mí o. Owó ayọ̀mọba Káyọ̀dé. Ẹ̀rù ò lè bà mí o. Mo dé bí mo ti ń dé o. Aládùúkẹ́ bọ̀bọ̀ bí olúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbẹ̀nu. Tèjì dá tòjò dá. Àdùkẹ́ ọmọ wọn ní Kútọ̀nù mo sẹ́yọ̀ bí oṣù pa mo tún ti wà létéńté. Lónìí mo kọ́kọ́ rí bá fọlọ́hún ọba. Ọba àjọ kí ayé ọba àṣàkí ọ̀run. Ọba tó lò ní ọba tó lànà ọba tó níbẹ̀ bí ó máa bẹ. Èdùmàrè ọba tó bá mi dá Ìyálájẹ́ Oòduà sí o. Ambassador Dr. Tóyìn Kọ́ládé tí sọjọ́bì ló ní mo wá wárí fún. Owó ọ̀yà Prince Káyọ̀dé Kọ́ládé. Ọkọ̀ ọdún òní mo pọ́dún ayọ̀ ló máa ń bá wọn ṣe lágbára ọba dání wáyé tọrọdọọdún ní irú lásán ológúnlógún. Ọdọọdún lèrú wá wá. Ọdún òní dẹ́kì pèrègùn màmá wọ tútù wálé ayé ó ti sọdún èyí náà. Mo ní wàá dàgbà wàdògbò wàá tọ́ bí igi àlóye. Òrógbó wájú ògbó òbí àbíkú dànù lórí rẹ̀. Akíkanjú abiyamọ ńlá bọ̀ jẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ onínú rẹ̀ oníwà rẹ̀ àfọwọ́ bí ẹni fún yẹn gan. Afẹ́nifẹ́re nìyálàjẹ́ tí mo mọ̀ tó dá mi lójú o. Anáwó mọ̀nà tà náà oníròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ agáráyé ò ní dá ọ. Ọkọ rẹ̀ Prince Káyọ̀dé Kọ́ládé. Ó ní bá mi káyà mi. Ọmọ bí ọjọ́ àrẹwà lóbìnrin olójúre bẹ́tẹ́. Ọlọ́pọ̀ ẹwà. Ọláyàbí ìyálàjẹ́ Oòduà sọ wọn lóde. Ó ní bòun bá tún lé ayé wá nígbàgbà. Ó ní Tóyìn Kọ́ládé lòun á fi ìsàyà. Olódùmarè oníyà yẹn ní kú ní kékeré. Màmá Tóbi, màmá Adédọ́yìn, Àmàdémọ́lá, màmá Níyì. Kò sí bá ọgbà tí pẹ́ nílé ayé tó. Ó ní mọ̀ bòjì ọmọ, ó sì ní fọwọ́ gbọ́mọ̀ sí. His Imperial Majesty, Ọba Adéyẹyè ẹni Ìtàkàndé Ògúnwùsì, Àrólé Oòduà, Ọlọ́fin Àdìmúlà Ọ̀jẹ́jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ó ní mọ̀ kí ó bí ológun ẹrú kì í sì mọ̀ kí ó bí ológun wọ̀ ọ̀fà. Ó ní wàá dàgbà bí ẹ̀rọ òwúrọ̀ lágbára Ọlọ́run ọba. Ambassador Dr. Princess Tóyìn Kọ́ládé wádìí àwọn bàbá rẹ̀. Ọmọ wọn ní lẹ́sà ọmọ Ìjẹ̀sọ̀sùrí ọmọ lẹ́ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀sọ̀rídìí sáná lẹ́lẹ́rú owó tí múnáró oko. Ọmọ lọ́bì kan wọ́wọ́ ti wọ́, ọmọ lọ́bì kan wọ́wọ́ ti wọ́. Ìyálàjẹ́ Oòduà o.
Obì tó bá fẹ́ tẹ̀lé ẹ̀wọ̀ sápò ẹni, èyí tí ò bá fẹ́ tẹ̀lé ẹ̀wọ̀ sínú igbó, ẹranko búburú fi yìí jẹ. Wọ́n ní Jésù fẹ́ràn ọkà bí iyán, bí iyán bá mọ̀ bí títí ojú bí èkùrọ́. Wọ́n ní ẹja lóore ẹ fún wọn ní Jẹ̀ṣà jẹ. Ihò kékèké ní sàṣọyìn lóde gbàjọ. Ọlọ́gọ́dọ̀ tèmi tẹ̀yìn Ìjẹ̀ṣà yìí tí ẹ bá rí lọ́jà ní ẹ̀rọ wá fún mi nílé màrí mú sẹ̀sẹ̀rẹ̀ fún dúdú olóye. Wọ́n ní Jẹ̀ṣà kékèké bí ẹni fìlàlì lé mọ́ lọ́wọ́. Ọjọ́ ogun jẹ́ Wúsá, ogun kankan. Ogun jàjẹsọ, ogun òròbì kó. Ogun náà ló náà fẹ́ gbòbí lọ́wọ́ rẹ̀. Mo ní wọ́n lọ́mọ ogun tí ń gbà ní tí ń gbàgbá ẹni jẹ̀sà bẹ ní tí mo gbọ́ ti kalẹ̀ mọ́ béèrè ọ̀wẹ́. Ìran Jẹ̀ṣà nísìn tòlótòló ẹrú bàbá yín nísìn pẹ́pẹ́yẹ. Tẹ́nigbòdà ọmọ olóbì forúsọ. Ọmọ ewé kan àjá sówó. Ọmọ olóbì kan àjá sọ̀rọ̀. Ọmọ olóbì 16, bí mo já kẹgbà kan. Bí mo já méjì ẹgbà méjì. Bí mo já mẹ́ta ẹgbà mẹ́ta. Bí mo já mẹ́rin ẹgbà mẹ́rin. Bí mo já márùn ẹgbà márùn. Bí mo já mẹ́fà ẹgbà mẹ́fà. Bí mo já méje ẹgbà méje. Bí mo já méje ẹgbà mẹ́jọ. Bí mo já mẹ́sàn ẹgbà sán. Èèyàn tó bá jẹ́ 10 ló mẹ́rù ọwọ́ pẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọkọ ọdún Èdùmàrè ajé ògùn lẹ́mí fún wa. Ajé ọlọ́pọ̀ gúgúlù sọ kó wá filẹ̀ rẹ̀ ṣe bùgbé, kó wá fòdẹ̀dẹ̀ rẹ̀ ṣe bù sọ. Kò wá sí bá ọ bá ti pẹ́ nílé ayé tójú rò ní ríbi rẹ̀ lójú owó rin. Àní jẹ́jẹ́ mo wà nínú ilé màmá mi. Ọ̀túnba Olúwàgbẹ̀ngà Emmanuel Adeleke ló pè mí sórí aago, mo jí sí ọ̀ràn mi. Àdùkẹ́ Jàǹtàlẹ̀ mi jẹ́ ọmọ wọn ní Kútọ́ọ̀nù. Ambassador Dr. Princess Tóyìn Kọ́ládé o. Ìyálájẹ́ Oòduà àṣeyí sàmọ́dún o.